Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala etí àfikásẹ̀ tó ń lẹ̀ fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ, gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa o. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, ó ní nǹkan òun là ń jẹ́ ó ṣe o, torí pé ní sáà tá a wà yìí, béèyàn bá fààyè lẹ̀ fún ní nǹkan kó ṣe, bàbá ní kẹlòmíì ò dáwọ́lé, yóò fẹ́ mẹ́hẹ. Àmọ́ ní sáà tá a wà yìí, ó ní nǹkan òun là ń jẹ́ ó ṣe. Àlejò wa, wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga Adéyẹmí Federal University of Education ní ìlú Oǹdó, ní ìpínlẹ̀ Oǹdó ń bí. Àwọn ni wọ́n bá bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ wọn ni Ìyáàfin Mòrónmúbọ̀ Ògúnbọ́nà. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Inú wa dùn láti rí yín.
Inú èmi náà dùn láti rí yín níbí. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ kújọ́ mẹ́ta. A sì dúpẹ́ bí ẹ ti wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lónìí. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ló ní ṣe pẹ̀lú àwọn ògo wẹrẹ wa o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, Yorùbá bọ̀, wọ́n ní ẹyin òun ló ń di àkùkọ. Béèyàn bá sì mójútó ẹyin ọ̀hún, àti di àkùkọ rẹ̀ yóò fẹ́ nira, àbí àti dàgbà rẹ̀ bákan náà ni yóò fẹ́ nira. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, pàápàá lálámọ̀rí ti àyájọ́ ti àwọn ògo wẹrẹ eléyìí tí a ń ṣe ní oṣù yìí tó bọ́ sí ọjọ́ 27 oṣù karùn-ún ọdọọdún. Ó ní a máa ń ṣe àyájọ́ àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí la fẹ́ máa bójú wò. A pè àkọlé ọ̀rọ̀ náà ní àyájọ́ àwọn ògo wẹrẹ. Ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, a fi ọjọ́ àwọn ògo wẹrẹ sí ọmọ tí wọ́n bí ní òní gan-an, tí ò tiẹ̀ tí ì lo wákàtí, títí di ọmọ ọdún bíi ọdún 9 sí 10 ni wọ́n fi sí àká ti ògo wẹrẹ. Ìyẹn ò ní pé àwọn ọmọ tó jẹ́ pé látijọ́ tí wọ́n ti bí wọn títí di ìgbà tí wọ́n ó parí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, òun ni ó bọ́ sí àká ti àwọn ògo wẹrẹ. Àmọ́ ńgbà tó bùṣe gàdà, ìjọba tún sún síwájú díẹ̀, wọ́n fi ọdún bíi 4 sí 6 wọ́n tó fi kún. Ìyẹn wá di ọdún 16, wọ́n kà á sí àyájọ́ àwọn ògo wẹrẹ, torí pé kò tíì di ọmọ ọdún 18, eléyìí tí gbogbo èèyàn gbàgbọ́ pé béèyàn bá ti pé ọmọ ọdún 18, irú ẹni bẹ́ẹ̀ ti tójú bọ́. Nínú ìlànà tí ìjọba gbé kalẹ̀ yìí, pàápàá lágbàáyé, ṣé ẹ lérò pé ojúṣe ìjọba àbí ti òbí àbí ti àwùjọ, èwo la fẹ́ sọ pé kò tó lórí àwọn ògo wẹrẹ wa?
Ẹ ṣeun, olóòtú. Tá a bá ní ká wo títọ́ àwọn ògo wẹrẹ wa, a rí i pé kì í ṣe iṣẹ́ ènìyàn kan. Àwa òbí, a ní tiwa ń bẹ̀, àwùjọ ní tiẹ̀ ń bẹ̀, bẹ́ẹ̀ ni ìjọba náà ní tiẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tá a bá wo láti ọmọ òòjọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, títí bí ọmọ ọdún 3 tẹ́lẹ̀, láyé ìgbà kan, a ní títí ọmọ ọdún 7, torí ìgbà kan la gbọ́ pé tí ọwọ́ ọmọ ò bá tó etí, kò lè bẹ̀rẹ̀ iléèwé. Ṣùgbọ́n báyìí,
Ọlọ́run yọ, Olúwa ṣeun.
Irú Olúwa ṣe báyìí, bóyá nírú ìgbà yẹn, wọ́n ní pé bóyá tọmọ bá pọ́dún 7, ṣùgbọ́n báyìí a rí pé títí ọdún 3, tẹ bá dé àwọn ilé ẹ̀kọ́, ẹ ti rọ́mọ ọdún 3, ẹ tẹ̀ ti rọ́mọ ọdún 2 ńbẹ̀.
Kódà ọmọ ọdún 2 àbọ̀.
Àwọn míì, ọmọ ọdún 1, wọ́n ní bóyá crèche pé wọ́n ti wà ńbẹ̀. So ìdí nìyí tí mo fi wá sọ pé àti ilé, bó ti yẹ pé Yorùbá wọ pé ilé ni láti ń kó ẹ̀ṣọ́ rere òde.
Àti ń kẹ́sọ̀
But there's this English adage too pé charity begins at home, but it does not end there. So àwa òbí, láti kéékèèké báyẹn, á ti bẹ̀rẹ̀ sí mọ ọmọ. Ìdí tí Yorùbá fi ń pè ní ọmọ nìyẹn, torí pé mímọ ni. So á ti bẹ̀rẹ̀ sí mọ̀, báyìí ni kò ṣe rìn, báyìí ni kò mọ̀ ṣe rìn, ìgbésẹ̀ báyìí ni kò gbé, ìgbésẹ̀ báyìí ni kò mọ̀ gbé. So ìgbà tó bá tún wá dé ilé ẹ̀kọ́, àwọn olùkọ́ náà wọ́n á tún bẹ̀rẹ̀ tiwọn. Ṣùgbọ́n ọmọ tí ò bá ní nǹkan tí èèbó ń pè ní foundation, ìpìlẹ̀, ọmọ tí ò bá nípìnlẹ̀ gidi kó tó kúrò nílé, ó lè mọ́ Ó lè fẹ́ ṣòro díẹ̀ fáwọn olùkọ́ láti darí ẹ̀ dáadáa. Tó tán bá ní lọ báyìí, tó dẹ̀ pa nínú ilé, èmi lọ̀gá nínú ilé wa, nǹkan tí mo bá ti fẹ́ wọ́n bá mi fẹ́. Ìgbà tó olùkọ́ bá ní jókòó, á wò pé ìwọ kọ́ ló bí mi, báwo mo ṣe fẹ́ jókòó? So òbí ní tiẹ̀, wọ́n ti gbọ́dọ̀ mọ̀ láti ilẹ̀ wá. Olùkọ́ náà, nígbà tó wọ́n bá tún délé ẹ̀kọ́, wọn ní tiwọn, ìjọba náà. So mo rí i pé ìfọwọ́sowọ́pọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló lè mú ọmọ di nǹkan tí ó yẹ kí ó dà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. A mọ̀ pé tí tá a bá mọ ìwúlò nǹkan, kò sígbà tí àwọn ará ilé àbí àwọn ará ìlú, kò sígbà tán ní ṣìlò. Ó ní ọ̀rọ̀ kan tó sọ, àmọ́ mi fẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì. Àlejò wa, tá bá ní ká sọ nípa ìwúlò àwọn ọmọdé láwùjọ, láàárín ìlú, nínú ẹbí, ǹjẹ́ ẹ lè bá wa mẹ́nu bà wọ́n kí àwọn ará ilé tún gbọ́ lẹ́ẹ̀kan sí? Mo mọ̀ pé wọ́n ti máa mọ̀, àmọ́ bóyá ó tún ní àwọn ìwúlò mìíràn, àwọn pàtàkì àwọn ọmọdé láwùjọ tí a wà yìí, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè.
Ẹ ṣeun. Àwọn ọmọdé, wọ́n ní ìwúlò tí ó pọ̀. Bí mo dẹ̀ ṣe sọ pé inú ilé ló ti ń bẹ̀rẹ̀. Ọmọ tí ò bá wúlò nílé, kò sí bó ṣe fẹ́ wúlò lóde. So ìwúlò tí ọmọ ní, bó tiẹ̀ jẹ́ ọmọ ọdún 2, ọmọ ọdún 3, mú ike omi yìí wá, gba ṣíbí yìí lọ fi síbẹ̀ yẹn, ó ti ń bẹ̀rẹ̀ wúlò nìyẹn. Ọmọ tí ò bá ti mọ, tí ò bá ti wúlò láti inú ilé, kò síbi tó lè dé tó lè wúlò. Tọ́mọ ò bá dẹ̀ wá ti wúlò láti ilé wá, tó dé ilé ìwé, kò ní lè wúlò ńbẹ̀. Tó bá dé àwùjọ náà, kò ní lè wúlò ńbẹ̀.
àwùjọ,
Ṣùgbọ́n tá a bá ti mọ àwọn ọmọ yẹn láti ilẹ̀ wá, tá ti mọ̀ pé ibikíbi táwọn bá wà, àwọn gbọ́dọ̀ wúlò. Kò sọ́mọ tí Yorùbá ní pé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, wọ́n ní tàgbàlagbà Kó wọ́ kèrègbè.
kó wọ́n kèrègbè.
Tá a bá gbé kèrègbè sí báyìí, ó lè jẹ́ ọmọ bíi ọdún 3 àbí 4, bóyá nǹkan kan wà nínú ẹ̀, bóyá kọ́kọ́rọ́ jábọ́ sínú ọmọ mọ̀ bọ̀ wá kọ́wọ́ sí bá wa mú síta. Gbogbo wa a ti ń tiraka látẹ̀ẹ̀kan o, á dẹ̀ kọ́wọ́ sí, á mú jáde. Ìwúlò kan nìyẹn. Kò sí ìwúlò téèyàn lè fojú pé eléyìí ò ní ìtumọ̀. So àwọn eléyìí ló yẹ ká ti mọ gbìn sínú àwọn ọmọ wa pé bó ṣe kéré tó yìí, ó wúlò. Ọmọ tó wá dẹ̀ ti wúlò nínú ilé, bí mo ṣe sọ, tó bá dé iléèwé, á wúlò, tó bá tún jẹ́ fún orílẹ̀-èdè náà. Ìwúlò àwọn ọmọ àtàdé ṣe sọ pé àwọn ní ọjọ́ ọ̀la wa, òun la fi gbọ́dọ̀ fi ojú sí wọn lára, àti òbí ni o, àtàrí akẹ́kọ̀ọ́, àti agbègbè ibi tí àwọn ọmọ ń gbé, ká lè mọ̀ pé tó bá di ọjọ́ ọ̀la, wọn kàn ní jẹ́ ọmọ lásán.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun. Nínú bí ẹ ti ṣàlàyé ṣáájú, tẹ́ sọ pé òbí ó ní ipa tó pọ̀ láti kó, àmọ́ ẹ jẹ́ á wo bí a ti ń gbìyànjú lórí ètò ọrọ̀ ajé, àjẹ àmú, ìṣúná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ò lérò pé kàkà kí àwọn òbí kí wọ́n wá àyè láti bójútó ògo wẹrẹ wọn, níṣe ni wọ́n rèé ń dà wọ́n lẹ̀ ní ilé tí wọ́n ń pè ní ilé ẹ̀kọ́ àwọn ògo wẹrẹ? Ṣé ẹ lérò pé eléyìí ò máa ṣe àkùdé ìyẹn sí ojúṣe tó yẹ kí òbí ní láti fi àyè gba kí àwọn ọmọ òun kí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú òbí wọn, dípò kí wọ́n rèé lọ máa gbé ọmọ ọdún 2, ọmọ ọdún 1 kán lè máa gbé lọ ilé ìwé? Kí lẹ ti rí ìyùn sí láyé òde òní?
Olóòtú, ọ̀rọ̀ lẹ sọ. Tí a bá ní pé ìwọ̀ntúnwọ̀nsì ni mo rò pé a nílò. Tá a bá ní kóbìí jókòó kalẹ̀, kánkàn jókòó, kó jẹ́ ọmọ náà ni wọ́n ń tọ́jú. Ìbéèrè tá a béèrè wa ni pé báwo náà ṣe fẹ́ rí owó láti tọ́jú ọmọ? Ìdí tí mo ti wá sọ pé ìwọ̀ntúnwọ̀nsì ní ilé, a mọ̀ pé ilé jẹ́ kókó, torí pé tá a bá wà ní tòsí láti tọ́ àwọn ọmọ yìí, àwọn nǹkan tí a tiẹ̀ gbàdúrà kan dà lọ́jọ́ ọ̀la, ó lè jẹ́ àwọn wa yẹn là mọ́ rínú wọn. Bó ṣe jẹ́ pé gẹ́gẹ́ bí òbí, a gbọ́dọ̀ jáde ká tiraka ká lè rí owó ṣe gbogbo ẹ̀. A gbọ́dọ̀ wá fi gbogbo ayé àwọn ọmọ wa, a gbọ́dọ̀ fi lé olùtọ́ ní ìta, bóyá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o àbí ibikíbi. So a gbọ́dọ̀, English á ní balance.
Ká gbégún.
Ká gbégún. A gbọ́dọ̀ ṣiṣẹ́ láti pèsè, ṣùgbọ́n àwọn ọmọ yìí, wọ́n gbọ́dọ̀ rí wa nígbà tó yẹ kán rí wa. A gbọ́dọ̀ wà ńbẹ̀ fún wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú méjì ló ń bí ọmọ, pé igba ojú ni mò ń wò. Àlejò wa, lọ́wọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí báyìí, tá bá ní ká wo àwùjọ wa, ká wo bí nǹkan ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, a máa rí wípé àwọn ọmọ òde òní, wọn ò kí ń fi bẹ́ẹ̀ gba ẹ̀kọ́ lẹ́nu àwọn tó bá, pàápàá jùlọ tí àwọn tí ó bá wọn sọ̀rọ̀ àbí tó ń wọn ní tó ń fún wọn ní ìmọ̀ràn, tó bá kí ń ṣe
Ìmọ̀ràn. Tó bá ti jóbi wọn.
Tó bá ti jóbi wọn, wọn kì í fẹ́ gba ọ̀rọ̀. Kò sì rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Kí lẹ rò bóyá ó ń ṣokùnfà irú nǹkan báyìí?
Ẹ ṣeun, atọ́kùn. Nǹkan tí mo fẹ́ rántí, irúgbà tí àwa wà níléèwé, bóyá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, iléèwé girama ni o, tí olùkọ́ bá nà wá níléèwé, tá a bá délé, àti ẹ̀ lè sọ, torí tẹ́ ẹ bá sọ, wọ́n á kọ́kọ́ bí pé kí ló ṣe? Ah, mo pariwo ni o, wọ́n ní kí n jókòó, mo jáde lọ, àbí wọ́n ní kí àwọn ọkùnrin ní kọ́kọ́ lọ sílé ìtọ̀, èmi tí mo jẹ́ obìnrin mo fò tẹ́lẹ̀ tó olúwa ẹ̀ mọ̀ pé àjẹkún ìyà ni yóò jẹ nínú ilé.
Ló máa
Ṣùgbọ́n kí la ní lóde ìwòyí? A rí àwọn iléèwé, social media, oríṣiríṣi là ń rí báyìí. Òbí wọn á lọ síbẹ̀, wọn á lọ sọ̀rọ̀ sí olùkọ́. Òbí á lọ síléèwé, wọn á lọ bú olùkọ́. Òbí á lọ síléèwé, wọn á lọ na olùkọ́. Àwọn míì á tún kó àwọn
ẹmẹ̀wà wọn.
Ẹmẹ̀wà wọn, wọn á tún kó wọn lọ, wọn á gbé olùkọ́ síta. Kí la fẹ́ kí irú àwọn ọmọ bẹ́ẹ̀? Nǹkan tí àwọn ọmọ rí òun ni wọ́n ń pa wọlé. Ọmọ tó mọ̀ pé kò sí ládùúgbò, tọmọ bá ṣe ìwà tí ó yẹ kó, èèyàn bíi mẹ́ta mẹ́rin wọn á ti fún un ní àbàrà, wọn á ti wàá délé, òní lè sọ, torí olúwa ẹ̀ mọ̀ pàjẹ́kún lòún jẹ. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá tá a bá tún wo àwa fúnra wa, tá a wá jòbí báyìí, tá a wá ń lọ sílé ìwé láti fọlọ́pàá mú àwọn olùkọ́ tó nọmọ wa, tó ní kí ọmọ kúnlẹ̀, ó ní kọ́mọ mi kúnlẹ̀, ó ní kọ́mọ mi lọ roko, tí a bá ronú pé àwa náà kì í mọ̀ ṣe bọ́n ṣe tọ́ wa leléyìí, bí wọ́n bí nítorí pé wọ́n tọ́ wa bẹ́ẹ̀, òun la fi wúlò fúnra wa, òun la fi wúlò fún òbí, òun la fi wúlò fún orílẹ̀-èdè àti àwùjọ. Táwa náà bá ronú bọ́n ṣe tọ́ wa, táwa ń tọ́ àwọn ọmọ náà, táwa ń wò bẹ́ẹ̀, mo rò pé àwọn ọmọ wa fúnra wọn, wọn á kẹ́kọ̀ọ́. Ìdí tí èmi rò pé ìbẹ̀rù ṣe wà nígbà títí wa ni pé a mọ̀ pé kò sí ẹni tí ò lè nà wá, kò sẹ́ni tí ò lè nà wá. Kì í sọ̀rọ̀ pé àyà mi nìkan ni àbí bàbá mi nìkan ni. So nǹkan tẹ̀mí rí tó jẹ́ atọ́kùn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lórí ọ̀rọ̀ àyájọ́ àjọ̀dún àwọn èwe, èyí tó jẹ́ ọjọ́ 27 oṣù karùn-ún ọdọọdún, bẹ́ẹ̀ ni ó ní a ṣe ń pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ̀dún àwọn èwe. Àmọ́ ẹ jẹ́ á wo eléyìí tí ẹ gbẹ́nulé tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Láìpẹ́ yìí ní ìròyìn fi léde pé àwọn ọmọ tí wọn ò lọ sílé ẹ̀kọ́, tí wọ́n ti pa ètò ẹ̀kọ́ tì, òun ni wọ́n ti lé ní mílíọ̀nù tó tí ò bójúmu tá a lè máa sọ. Bá ò bá ní purọ́, wọ́n ti ń ṣírò mílíọ̀nù 15 lára pé àwọn ọmọ tí wọn ò lọ ilé ẹ̀kọ́ mọ́. Ìkùnà yìí, ṣé kò sí ilé ẹ̀kọ́ tí wọ́n lọ ni? Àbówó ilé ẹ̀kọ́ tí wọ́n fẹ́ lọ ló pọ̀ jù? Àbí bò ní ta la fẹ́, ta la dẹ́bi eléyìí rù lórí pé àwọn ọmọ tí ò lọ ilé ẹ̀kọ́ wọ́n ń pọ̀ sí?
Wọ́n pọ̀ sí i.
Ta la máa dẹ́bi eléyìí fún? Tí òbí ni àbí bò ní, àbí àìsówó, àbí ìjọba, àbí àìsíléèwé? Èwo la fẹ́ sọ ńbẹ̀?
Nǹkan tí ẹ sọ yìí, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Gbogbo wa la mọ̀ nǹkan tí ẹ̀kọ́ tó ṣe nínú ayé wa. Mo rántí nígbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńgbà yẹn, lára àwọn orin tán kọ́ wa, ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wá yìí. Ṣé ẹ rí, bó tiẹ̀ jẹ́ pé lóde òní àwọn kan sọ pé education is scam. Mo sọ fún yín pé tí ẹ bá rí ẹni tó kàwé tó ń ṣiṣẹ́ ọwọ́, àtẹni tí ò kàwé tó ń ṣiṣẹ́ ọwọ́ yìí kan náà, ẹ rí yàtọ̀ ńbẹ̀.
Ìyàtọ̀ tó gùn.
Ṣùgbọ́n ìbéèrè tẹ wá béèrè, èmi rò pé tá a bá wò ó káàkiri, ìjọba ní tiẹ̀ lọ́wọ́, òbí náà tún mọ ní tiẹ̀ lọ́wọ́, society tá à ń pè láwùjọ, àwọn náà ní tiwa lọ́wọ́.
àwùjọ
Ṣùgbọ́n nírú àwa, èmi báyìí bí ẹnìkan, bí ọjọ́ mélòó mo sì ń sọ, mo nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àtìgbà tí mo wọlé ìwé girama tí mo fi dé ìka ìpele kẹta, ìwé tí wọ́n bá kó fún wa, tá a bá ti wọlé báyìí, wọ́n á kó ìwé fún wa.
Ìwé ọ̀fẹ́.
Ìwé ọ̀fẹ́. Gbogbo àwọn tó jẹ́ exercise book, àwa la ní. Math set, àwa la ní. Ṣùgbọ́n àwọn textbooks, àwọn ìwé kíkà, tá a bá ti parí ọdún yẹn, à kó padà fún ilé ìwé.
Ilé-ìwé.
Bóyá jẹta mo sì ń bẹ́yẹn kan sọ. So ìyẹn tún jẹ́ kí ó rọ àwọn òbí lọ́rùn. Wọ́n mọ̀ pé owó oúnjẹ, owó mímu. Ìdí nìyí tí mo sọ pé ìjọba náà wọ́n ní tiwọn láti gbé níbẹ̀.
Àwa òbí náà dẹ̀ leléyìí, a ní tiwa láti gbé níbẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ yìí, àwọn ní ògo wa o, àwọn sì ní ọjọ́ ọ̀la wa. Tá a bá kọ̀, tá a bá pa wọ́n tì, nǹkan tí ò tọ́ pátápátá ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan.
Ẹ ṣeun.
Tá bá ní ká wo àwùjọ wa, ẹ má bínú púpọ̀, mo ṣáà ń sọ̀rọ̀ àwùjọ àwùjọ torí àwùjọ náà, àwa náà la wà nínú àwùjọ ọ̀hún.
Àwùjọ náà ni, àwa ni.
Tá bá ní ká wò ó sìn ní ayé àtijọ́, a máa rí wípé àwọn ọmọ, àwọn ògo wẹrẹ ayé àtijọ́, àwọn òbí wa wọ́n máa ń kọ́ wọn pé kán ní àròjinlẹ̀, kán mọ̀wé, kán kàwé, kó yé wọn yéké, ẹ̀hẹ́, kán dángájíá létò ẹ̀kọ́ wọn. Òun nìkan tí àwọn òbí wa máa ń lé lọ́jọ́ ọ̀hún. Àmọ́ lóde òní, tá bá ní ká wo àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, a máa rí wípé nǹkan tó yanyàn láyà wọn jù ó ní bí wọ́n ti máa lo tálẹ́ǹtì wọn. Ìwọ ní bí ijó jíjó. Kódà a rí àwọn ilé ẹ̀kọ́ mìíràn tó jẹ́ pé tó bá ti lè dé ilé ìwé láàárọ̀ báyìí, lẹ́yìn tó bá ti lè ṣe ìmọ̀ ẹ̀kọ́ kan, tán ṣe kejì, tán ṣe kẹta, yòókù báyìí, wọ́n máa fi kọ́ bí a ti ń gbẹ́sẹ̀ ijó, bí a ti ń kọrin. Mi ní kò dára o, àmọ́ tá bá ní ká máa wò ó, ṣé eléyìí máa fi àyè sílẹ̀ fún àwọn ọmọ, àwọn ògo wẹrẹ ayé òde òní láti ní àròjinlẹ̀ bíi ti àtijọ́?
Ẹ ṣeun. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àkókò wà fún ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe. Ní ayé àtijọ́ tá à ń sọ yìí náà, mo rántí nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìjọ Friday tó jẹ́ ọjọ́ Ẹtì, tó bá ti di bíi aago 11 sí 12, gbogbo wọn wá kó wa jọ, wọn á kọ́ wa lórin, àjò, àṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àkókò wà fún ohun gbogbo. Mo rò pé nǹkan tó yẹ ká tún wò, ká tún padà sí ní eléyìí. Kò sí bí ṣe nǹkan wà tá à ń pè ní talent, tá à ń pè ní skill. So ọmọ mi wà tó yẹ pé ó lè ka gbogbo ìwé, kó tún jẹ́ pé skill mi ò ní lè á fi jẹun, ṣùgbọ́n skill tí ó fẹ́ fi gbéra yìí, tí ò bá fi ìwé tì lẹ́yìn, kò ní lè dé ibi tó yẹ kó dé. So eléyìí ló fi yẹ kí àtàwa òbí ni o, àti àwùjọ àtijọba kan bá wa fi ní pàtàkì jùlọ olùkọ́, torí nígbà tọ́mọ bá ti déléwé ní aago bí aago 8 láàárọ̀, ó di aago 2 kó tó jáde. Àwọn iléèwé míì, wọ́n á tún náà ṣe wọ́n tún ṣe lesson, ó dago 4.
Wọ́n á náà ṣe
So nígbà tán bá wà ní ọ̀dọ̀ àwọn olùkọ́ yẹn, àwọn náà jẹ́ òbí fún wọn lákòókò yẹn, and adarí iléèwé kọ̀ọ̀kan, mo rò pé wọ́n tún ní iṣẹ́ ṣe. Ẹ mọ àwọn ọmọ yẹn, ìbẹ̀rù wà lọ́kàn àwọn ọmọ ìyá kan ń wò bẹ́ẹ̀ ni o. Ẹ rí i pé tán bá gbé adarí iléèwé kan dé lónìí báyìí, tán bá rí i pé ọ̀gá yìí Èèyàn líle ní, tó kò gba gbẹ̀rẹ́ o, nǹkan tó bá sọ náà ni wọ́n á ṣe.
Èèyàn líle.
So tá a bá fojú tó wọn, tóbi mójútó wọn nílé, tí olùkọ́ mójútó wọn nílé ìwé, tí àwọn àwùjọ náà tán kàn fi wọ́n sílẹ̀ pé "Ọ̀, àwọn náà máa jẹ́ ẹbí ayé wọn ni, ẹ jẹ́ kán máa lò lọ." Tó bá Yorùbá ní pé tí aráalé ẹni tó bá ń jẹ kòkòrò tí ò dáa, tá à ń wò Olórun ńkọ́, hùrù hẹrẹ kò ní jẹ́ ká sùn. So àgbájọ ọwọ́ tí Yorùbá sọ pé a fi ń sọ̀yà, a ní láti gbáwọ́ jọ láti tọ́jú àwọn ọmọ wọ̀nyí. Ògo wa ni wọ́n, wọn ò sì ní ìdí yẹ̀yẹ́ mọ́ wa lójú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká tó wá mẹ́nu kúrò ńbẹ̀, ẹ mọ̀ pé àwọn òbí wa náà, kì í ṣe pé bóyá àwọn náà mọ̀ nǹkan tó dáa tí ò dáa. Àmọ́ tá a bá ní ká wò ó sí, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló ń wá ọ̀nà tí ògo ọmọ òun máa fi tètè búyọ, àbí pé kóun tètè máa rí owó nípasẹ̀ nǹkan tọ́mọ òun ní. A dẹ̀ wá rí àwọn òbí tó jẹ́ pé wọ́n dídì máa tẹ̀lé ọmọ wọn lọ sí ibi tó ti fẹ́ lọ kọrin àbí ibi tó ti fẹ́ lọ jó. Wọ́n gbà pé kó má tiẹ̀ lọ sílé ìwé. Èèyàn ọmọ èèyàn míì gan á dídì gba èèyàn pé kó wá máa bá òun kọ́ ọmọ òun ní bí a ti ń lo ẹ̀bùn, bí a ti ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tèmi kàn fẹ́ fàyọ ńbẹ̀ ni pé fún àwọn òbí wọ̀nyí, ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ tí ẹ lè bá wọn sọ gẹ́gẹ́ bí abiyamọ wípé ìmọ̀ tí ìmọ̀ ṣe o, ìlò tálẹ́ǹtì o, ó yàtọ̀ sí ìmọ̀ ẹ̀kọ́ tó jẹ́ ojúlówó, káwọn lè mọ ìyàtọ̀ tó wà láàrin nǹkan méjèèjì wọ̀nyí?
Ẹ ṣeun, atọ́kùn. Nǹkan tí mo rí bá àwọn òbí sọ ni pé àkókò wà fún ohun kọ̀ọ̀kan. Àkókò tó bá yẹ kí àwọn ọmọ ẹ̀kọ́ kán jókòó, kán kàwé wọn, kán bá lè di ẹni ńlá, ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn kí wọ́n ó jókòó. Ah ah, ṣebí wọ́n máa ń ní holiday. Ẹ jẹ́ kí n fi àwọn ọmọ tèmi ṣe àpẹẹrẹ. Nírú ìgbà holiday gígùn wọn yẹn, ọ̀kan nínú wọn, ó lọ kọ́ JS3 ló ti lọ kọ́ tailoring, torí ó dẹ̀ ti ní sewing machine ẹ̀. So ìyẹn ò dẹ̀ dá ẹ̀kọ́ dúró. So a lè ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ tá a bá ní òótọ́ ni ó yẹ kán ní iṣẹ́ ọwọ́, kán ní skill, ṣùgbọ́n ẹ jẹ́ ká monitor wọn, ẹ jẹ́ ká mójútó wọn pé àkókò tó bá yẹ fún ìwé, wọ́n ń kàwé, àkókò ìgbà holiday dẹ̀ lélẹ̀, nǹkan tá a bá fẹ́ kí wọ́n kọ́ àbí tán bá lọ́kàn sí láti kọ́, káwọn náà kán lọ kọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ló ní ṣe pẹ̀lú Àyájọ́ àwọn ògo wẹrẹ eléyìí tó máa ń wáyé lọ́dọọdún ní ọjọ́ 27 oṣù karùn-ún, ó ní à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ náà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Àlejò wa, Ìyáàfin Mòrónmúbọ̀ Ògúnbọ́nà, wọ́n jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Adéyẹmí Federal University of Education. Àwọn ni wọ́n ti ń bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí látàrí ti àyájọ́ ọdún àwọn ògo wẹrẹ eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ 27 oṣù karùn-ún ọdọọdún. Ẹ ṣeun, ẹ kú bí ẹ ti ń bá wa tọ̀nà sí kókó ọ̀rọ̀ ọ̀hún.
Ẹ ṣeun.
Nínú bí ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọkàn mi wá lọ sí ìlànà ètò ẹ̀kọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú junior secondary school, ìyẹn ọlọ́dún 3 àkọ́kọ́ tí wọ́n gbé kalẹ̀ ní ayé ijó ọjọ́ òun pé ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ ọwọ́ o, àwọn iṣẹ́ mímọ̀ ṣe ìta lè pè ní bíi technical àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sọ pé tó bá ti dé ìpele wọn, wọ́n wàá bùṣe gàdà, wọ́n kúrò ńbẹ̀, wọ́n darí lọ sí technical college. Àmọ́ láyé òde òní, kò yé èèyàn mọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé ẹ wà ní ojúnà ti ètò ẹ̀kọ́, tí ẹ sì jẹ́ àwọn tó ń kọ́ àwọn olùkọ́, ìlànà yìí, ṣé ẹ lè gba ìjọba nímọ̀ràn kí wọ́n padà síbẹ̀?
Ẹ ṣeun olóòtú. Tí ẹ bá wo àkókò tí wọ́n gbé ètò yìí kalẹ̀ nígbà yẹn, àwọn bóyá ẹni tó fẹ́ kọ́ carpentry, tá à ń pè ní carpenter, wọ́n ṣe nǹkan tó ń pè ní workshop nígbà yẹn, tán kó gbogbo àwọn irinṣẹ́ wọn. Ṣùgbọ́n ìbéèrè tá a fẹ́ béèrè wa ni pé mélòó náà àwọn irinṣẹ́ yẹn ni wọ́n lò láti kọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ tó yanjú? Ṣe àwọn pé tó yẹ pé ìgbésẹ̀ yẹn tó yẹ pé wọ́n tẹ̀lé bí wọ́n ṣe kọ́ sílẹ̀ ni, nígbà tó ọmọ bá fi parí ìwé 10, irú ọmọ tó bá fẹ́ bóyá iṣẹ́ kan ló fẹ́ kọ́ àbí nígbà tá a bá fi parí ìwé 10, ẹ rí i pé a ti dángájíá nínú iṣẹ́ tí wọ́n kọ́. Ṣùgbọ́n nǹkan tá a rí ni pé gbogbo àwọn kìnìún yẹn kan wà ní ibẹ̀ ní. Tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn iléèwé bẹ́ẹ̀, ẹ sì rí àwọn workshop yẹn níbẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi wò ni pé tá a bá fẹ́ ṣe nǹkan, tá a bá ti ń pinnu ẹ̀, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ láti rí i pé a ṣe nǹkan tí a fẹ́ ṣe yìí. Ah, èmi mọ̀ wípé tá a bá rí òbí tó yẹ pé ńgbà tí ọmọ lẹ́yìn ọdún 3 àkọ́kọ́ tá a sọ, ńgbà tí ó fi parí ọdún kẹta tó kù, ọmọ ti ń ránṣọ, ó ti ń rán nínú ilé, ó ti ṣe pé inú òbí gan yóò dùn. Arábìnrin Olúwaṣeun ó sọ lẹ́ẹ̀kan pé àwọn òbí mi wọ́n ti fẹ́ kí ọmọ ọmọ ní owó díẹ̀díẹ̀, irú báyẹn á ti máa wọlé lọ́nà tó tọ́. Irú ọmọ yẹn ó sì tún lè ronú pé mo dẹ̀ tún fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi, kò dá ọkàn ò dá kan dúró. So nǹkan tí màá bẹ̀ àwọn ìjọba ni pé ètò kétò tán bá ti ṣe fún ẹ̀kọ́ ẹ ní pàtàkì jùlọ ẹ̀kọ́ àwọn ògo wẹrẹ wa tó jẹ́ ọjọ́ ọ̀la wa yìí, kán fi ìpinnu, kán fi tì í, Kán mójútó, àmójútó.
kán máa mójútó.
Ẹ ṣeun. Nínú ìyún dúró lẹ́gbẹ̀ẹ́ kan, ìjọba tí ó kógbá wọlé, ìyẹn ti ìjọba tí olóògbé Muhammadu Buhari, wọ́n tún gbé ìlànà kan wá pé gbogbo àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ pé wọ́n mọ̀ fún wọn lóúnjẹ. Wọ́n sì sọ pé àwọn ìpínlẹ̀ tó bá nífẹ̀ẹ́ sí pé kí wọ́n darapọ̀. Ní àkókò yìí ní ìjọba náà ló ń pèsè owó láti máa fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lóúnjẹ ọ̀sán. Èròǹgbà wọn ni pé eléyìí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láti apá òkè ọ̀yà, pé kí wọ́n lè wá sílé ẹ̀kọ́. Ṣé ẹ lérò pé irú ìgbésẹ̀ yẹn kì í ṣe pé àwọn kan ni wọ́n torí rẹ̀ dálẹ̀ pé kò ní ṣiṣẹ́ fún àwọn kan, àti pé nígbà tíjọba bá ń gbérú àwọn ìgbésẹ̀ àti ìlànà bíi eléyìí, ṣé ó yẹ kí wọ́n máa fi sẹ́gbẹ́ kan ju ẹ̀gbẹ́ kan lọ?
Ẹ ṣeun lóòtú. Ẹ jẹ́ kí n padà sí ìbéèrè ní ó fẹ́ jẹ́ kí n padà sí orí ilé ìgbà tèmi wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ girama. Bàbá Awólọ́wọ̀, gẹ́gẹ́ bọ́n ṣe sọ fún wa, àwọn tó ń jẹ́ alámòójútó ọ̀dọ̀ wa níbí, àwọn ni a gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, olóògbé Ajáṣin, Jákàndé fún ti Èkó, Bọ́lá Ìgè Ọ̀yọ́, Ọ̀yọ́ nígbà kò tíì sí Èkìtì, kò sọ́yọ́ ńgbà yẹn. So èmi wò pé tí alábòójútó ibì kọ̀ọ̀kan, torí nǹkan tí mo rò ní o pé ojú ìjọba àpapọ̀ ó lè mọ́tò lè tó kó, Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ alábòójútó ẹkùn kọ̀ọ̀kan, èmi rò pé àwọn ló yẹ kán mú ní ọ̀kúnkúndùn pé nǹkan tó bá tọ́ sí, tí àwọn kan bá rò pé, "Ah, eléyìí tọ́ sí wa," ó yẹ kémi náà rò pé, "Ah, irú eléyìí dẹ̀ tọ́ sí àwọn tó wà ní abẹ́ mi." Mo rò pé tí olúkálukú bá ṣe bẹ́ẹ̀, a lè jẹ́ nǹkan tó ṣe déédéé, kí wọ́n dẹ̀ mójútó gẹ́gẹ́ bí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé àmójútó gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpinnu àti ìpè àti oríṣiríṣi tó ń gbé kalẹ̀ yẹn, àmójútó ni nǹkan tí wọ́n nílò.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká tún ṣe àkíyèsí àwọn nǹkan tó ń lọ ní agbègbè wa báyìí, a máa rí lọ́pọ̀ ìgbà tí àwọn ọmọ wẹrẹ, àwọn ògo wẹrẹ wọ̀nyí, tí á dàbí ẹni pé míì nínú wọn gan bóyá kò ń ṣe, bóyá kò ní ilé tó ti jáde ni o, tàbí pé àwọn tó dẹ̀ bí náà tì síta. A máa rí wọn lọ́pọ̀ ìgbà tó máa, àwọn míì wọ́n máa fọ́ káàkiri àdúgbò, fọ́ káàkiri inú ìlú, máa tọrọ bárà. Míì gan á kàn tiẹ̀ kò ní í jọ bí ẹni wípé bóyá ó tiẹ̀ lẹ́nìkan tó jẹ́ òbí fún ní ìlú tó wà yẹn. Kí ló máa ń farúkọ bí eléyìí? Ṣé ìkùnà ìjọba ni tàbí àwọn òbí tàbí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè yìí náà ló bá wa débẹ̀?
Ẹ ṣeun, atọ́kùn. Mo rò pé ọ̀rọ̀ ètò ajé wa ni mo lè rò pé ó ṣe okùnfà fún eléyìí tó jù níbẹ̀. Ah, tẹ́lẹ̀ kẹ́ ẹ tó rí tọ́mọ bá tiẹ̀ délé yín, bóyá ọmọ kan tẹ̀lé ọmọ yín wálé, tẹ́ ẹ bá ní kó jẹun, ah ah, ṣùgbọ́n báyìí tó yẹ pé ọmọ mi lè wò pé tóun ò bá jẹ eléyìí, ńbò lòun tó ti tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá lọ sí ayẹyẹ ní òpin ọ̀sẹ̀, kẹ́ ẹ tó torí àwọn ọmọ míì bá ti rí i pé ẹ gbé omi sẹ́nu, wọ́n ti wò pé ẹ ti yó, lẹ fi gbómi sẹ́nu, wọ́n á ti mọ̀ ṣọ́ báyìí sí mọ́mì.
Ẹ ti yó nìyẹn o.
Ṣé mọ̀, ìgbà míì ọkàn mi á bàjẹ́ pé Olúwa, àwọn kan ló bí àwọn ọmọ yìí. Ibi tí a ti sọ pé ètò ọrọ̀ ajé wa, kí Ọlọ́run kí ó ran àwọn olùdarí wa lọ́wọ́, kan bá wa mójútó. Àwa òbí náà, káwa náà ká ṣe eléyìí tá a bá lè ṣe. Tá a bá ọmọ tó bá jẹun tó bá yó ńlé, kò lè dé ta kó lọ́mọ tọrọ. Tó bí nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun. Inú wa dùn fún àwọn àlàyé yín, torí pé nígbà míì béèyàn bá ní òye nípa bí èèyàn ó ti yanjú nǹkan, àbí tó bá dàbí ẹni pé gbogbo rẹ̀ fẹ́ ṣe bí ẹni fẹ́ díjú, àlàyé náà ni èèyàn nílò. A dúpẹ́ fún àwọn àlàyé yín.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká wo apá kan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Yóò yà yín lẹ́nu pé a lọ sí apá àti ẹlẹ́sìn dé, torí pé kí ni, a jẹ́ orílẹ̀-èdè tó káràmásìkí ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa a ò ṣe ẹ̀sìn kan náà, àmọ́ eléyìí tá à ń ṣe bẹ́ẹ̀ ni kálukú fún ká mọ́ bí ìgbà téèyàn bá fún ìka mọ́ òkèlè ẹ̀bà. Ẹ wá jẹ́ á wo báwo ni ẹ̀sìn, báwo ló ṣe ń ṣe okùnfà ìfàsẹ́yìn ìlọsíwájú àwọn ògo wẹrẹ. Ṣé ẹ lérò pé ẹ̀sìn ó ń kó ipa tó yẹ kó kó nínú ayé àwọn ògo wẹrẹ?
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ ńlá lẹ mẹ́nubà. Nígbà tí gbogbo ayé náà nígbà tá à ń dàgbà, irú ilé ibi tí èèyàn bá gbé ti ṣe pé kì í ṣe alẹ́ oní fúláàtì yìí báyìí.
Á ti ẹ̀ mẹ́nu débẹ̀ wọn.
Ṣe pé kì í ṣe ayé oní fúláàtì yìí. Mo rántí ń gbà yẹn tí ẹni tó ń jẹ́ mùsùlùmí tán bá ń ṣe ọdún, bóyá ìtúnu àwẹ̀ àbí iléyá, wọn tray, wọn serve oúnjẹ sí gbogbo ẹni tó bá wà ní tòsí, bí ò bá tiẹ̀ jẹ́ gbogbo àdúgbò, bó jẹ́ ilé kejì, ilé kẹta. Tí ó wá tún dìgbà kérésì náà, oúnjẹ ráìsì kérésì, ẹran kérésì, inú àwọn ọmọ àti ẹ̀dùn, torí ẹ̀ mọ̀ pé tá bá ti ń gbé wọn á mọ fún yín ní owó tó bá fún yín, ẹ̀ mọ̀ pé ilẹ̀ ní àjẹmọ́nú nìyẹn. Ṣùgbọ́n ó kàn déédéé gbogbo ẹ̀ bí ìgbà táwọn pé gbogbo ẹ̀ kàn déédéé dojúrú pé, ah, kí ló ṣẹlẹ̀? Ebo orílẹ̀-èdè Nàìjíríà yìí náà, ebo náà láti wà. Èmi rò pé àwọn tó jẹ́ adarí ẹ̀sìn, wọ́n ní láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ má bínú, màá fẹ́ fi èbó wọ inú ẹ̀, ká wo humanity, ká tó wá wò pé, ṣé Kìrìsìtẹ́nì ni arábìnrin mi ni àbí ṣé Ṣé ká wo ìfi tó ọmọnìyàn ṣe àbí bó lè ṣe pé pé first of all, I mean, first of all, we are human beings.
Ìfọmọnìyàn ṣe.
Tí mo bá bá lò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tí mo bá yín lò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, nǹkan tí mi ò bá lè ṣe síra mi, mi ò ní lè ṣe sí, mi ò ní lè ṣe sí yín. So mo rò pé a tún ní láti ronú bí mo ṣe sọ náà, àwọn ẹlẹ́sìn, olùdarí ẹ̀sìn kọ̀ọ̀kan, kán bá àwọn èèyàn sọ̀rọ̀. We are first human being before we are religious being. So bí ó jẹ́ nǹkan tí mo rí sọ sí ìpolówó yẹn.
Nínú ilé tí ẹ ṣàlàyé yìí, Báwo la ó ti wá sọ ti àwọn tí wọ́n ń lo àwọn ọmọ, pàápàá àwọn ògo wẹrẹ tí wọ́n ń pè wọ́n wọnú iṣẹ́ ìkógunjàlú àti ìjínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé a ó dí ẹ̀bi ru ìjọba náà ni, àbí àìbójútó àwọn ọmọ láti ilẹ̀ látọ̀dọ̀ òbí àbáwùjọ? Torí pé gbogbo tá à ń sọ yìí báyìí, bẹ́ẹ̀ bá wo ibi tí wọ́n ó ti ba nǹkan jẹ́, orúkọ kan náà ni wọ́n ti kọ́kọ́ pè kan tó bàjẹ́. Ṣé bẹ́ẹ̀ náà ni ó ṣe yẹ kó rí ni?
Ẹ ṣeun, olóòtú. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé kò rí bí eléyìí tẹ́lẹ̀. Mo rò pé ìbéèrè tó yẹ ká bira wa ni pé báwo la ṣe dé ibi tá a dé yìí? Báwo la ṣe dé ibi tá a dé? Tá a bá lè ronú pé báwo la, kí ló sún wa débẹ̀ tó yẹ pé mi èèyàn tẹ̀ wá jọ wá lójúmọ́. Tá a bá ronú débẹ̀, á lè wò pé ńbo la ti ṣe ẹsẹ̀ gbé. Ṣé ọ̀rọ̀ tá à ń bá wọn mọ́ sọ tán bá wá sí ilé ìjọsìn ni? Ṣé ọ̀rọ̀ tá à ń kó sí wọn létí, ṣóun ló jẹ́ kán jáde kán lọ́ mọ́ ṣe wà òní olójẹ́? Ṣe pé mo dárúkọ adarí ẹ̀sìn nígbà tí mo bẹ̀rẹ̀? So tá a bá wò láti bẹ̀, ẹ tún sọ̀rọ̀ òbí, tòbí náà wà ń bẹ̀. Tí èmi rò pé tí òbí tó bá wà ní ibi tó yẹ kó wà fún ọmọ, ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ òbí tí ọmọ fún ní bóyá ká ní 5,000 náírà, ó wá ń lọ níta, èèyàn kan wá pè é, wá ní, "Wò, gba 50 náírà, lọ bá mi sọ kò pa èèyàn kan níbẹ̀ yẹn." Ẹ jọ, kí lẹ rò pé ọmọ yẹn á sọ? Á kọ́kọ́ wò ẹ́ pé kí ni ó ń ṣe ẹni yìí? Kí nìdí? Ó ní pé àwọn òbí ẹ̀ wọ́n ti wà níbẹ̀ fún. Mo tún ń pe àwa òbí, mò ń bẹ̀ wá, ẹ jẹ́ ká wà níbẹ̀ fáwọn ọmọ wa, ẹ jẹ́ ká wà níbẹ̀ fún wọn. Tá a bá ti fún wọn ní ìpìlẹ̀ tí ó tọ́ láti inú ilé, tí Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, tí àdákẹ́ àdúrà tá à ń fa àdúrà tí wọn tó bá tiẹ̀ jáde, ó di dandan oríṣiríṣi ni wọ́n bá pàdé. Yorùbá máa ń sọ pé ká rántí ọmọ ẹni tá a jẹ́. Tó bá fẹ́ ti ọmọ yẹn ń tì kùtì ńgbà mí, àrò pé ah, ilé tí mo ti jáde, tí bàbá mi bá fẹ́ pa adìẹ, wọ́n lè fẹ́ gba ìṣẹ́jú 10 ní orí ẹ̀ tán ní mọ̀ ń bo orí ní tígé ní àbọ̀rùn. Ìgbà yẹn màá lọ síta tí nǹkan á sọ pé kí n gba 50, kí n gba 10,000 lọ pààyàn wá. Ṣé ẹ mọ rí nǹkan tí mò ń sọ báyìí? So òbí á ní ṣe, ìjọba náà dẹ̀ ní ṣe, àti àwùjọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká mẹ́nu bà ọ̀rọ̀ lórí àṣà àti ìṣe káàárọ̀ oòjíire. Àlejò wa, tá bá ní ká wò dáadáa, máa rí pé láyé òde òní, àwọn ọmọ tí ó jẹ́ àwọn ògo wẹrẹ tó ń tán dìde bọ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé àwọn òbí wọn náà máa tiẹ̀ sọ fún wọn pé, "Ìwọ o, mi ò gbọ́dọ̀ gbọ́ pé o sọ èdè Yorùbá nínú ilé yìí o. Tó bá ti dé ilé ìwé ẹ, èdè Gẹ̀ẹ́sì ni kó o sọ. Tó bá dẹ̀ ti délé náà, èdè Gẹ̀ẹ́sì náà ni la máa máa sọ." Tó dẹ̀ jẹ́ pé àwọn fúnra wọn gan, ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n. Tá bá ní ká sọ̀rọ̀ nípa àpẹẹrẹ rere tó yẹ kí àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ó máa fún àwọn ọmọ, àwọn ògo wẹrẹ tó ń bọ̀ ńlẹ̀, pẹ̀lú nǹkan tí à ń rí lọ́wọ́lọ́wọ́ ẹ̀ báyìí, ṣé ẹ rò bóyá méjèèjì jọra wọn?
Ìbéèrè ńlá òun ni ìbéèrè tí ẹ béèrè yìí, and ìkọ̀kọ̀ wà tá à ń pè ní inferiority complex. Mi ò mọ bí mo ṣe lè ṣe àgbékalẹ̀ ní èdè Yorùbá. Tí nǹkan tí èèyàn ní tí ò bá jọ lójú, Tí ò bá jọ lójú, tó bá rí tẹlòmíì, á mọ̀ ranjú mọ́.
àìjọra ẹni lójú.
Ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, èdè Gẹ̀ẹ́sì ni mò ń kọ́. Ní lára àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ wa, iṣẹ́ kan ọ̀kan wà, ìpele kan tá à ń pè ní language learning and language acquisition. Language acquisition pé bí a ṣe ń gbọ́ èdè. Mo jẹ́ ọmọ Yorùbá, ọkọ mi jẹ́ ọmọ Yorùbá. Ọmọ tí a kọ́kọ́ bí, a ti sọ pé ọmọ yìí ọmọ Yorùbá ni. Èdè tó kọ́, mo ń sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé tèmi fún yín ni o, pé èdè Yorùbá la kọ́kọ́ fẹ́ kó kọ́. Ìgbà tó dé ilé ìwé, ó ti kọjá bíi bóyá bíi ọmọ ọdún 4 5 tó lọ bẹ̀ ṣe kindergarten àbí kan, ìgbà yẹn ló tó ṣẹ̀ṣẹ̀ fèsì èdè òyìnbó. So now I made mention of language acquisition. Èdè abínibí, we acquire it. Kì í ṣe mi máa sọ pé, kì í ṣe máa sọ fún ọmọ pé omi ni wọ́n pèlè, á ti máa gbọ́ kó tó sọ̀rọ̀. Nígbà tó ti kéré, tí ò tiẹ̀ tí ìbò tiẹ̀ ń ṣe bá bá táwọn ò tí ì gbọ́ yẹn, omi, á ti máa gbọ́ pé omi, ó ti ń gbọ́ omi, omi, ike ìmumi, ó ti ń gbọ́ gbogbo yẹn. So òun là ń pè ní language acquisition. Nígbà tó bá délé ìwé, language learning iṣẹ́ ìbẹ̀rẹ̀, wọ́n á sọ pé okay, water, cup, Bag, á ṣe wàá mọ lọ learn, á lọ mọ kọ́ èdè abínibí.
Omi yẹn ò water náà ń pè o.
Ìṣe nǹkan tó yẹ ká kọ́ mọ. Èdè abínibí jẹ́ nǹkan tó yẹ kí ọmọ mọ̀ láti ọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Ní kó tó mo ìgbà míì máa wò pé ibi tá a bá dé yìí báyìí, ṣé kìí ṣe àwọn òyìnbó wọn wà máa kọ́ àwọn ọmọ wa Yorùbá? Mi ò mọ atọ́kùn tó ẹ pẹ́ ń wo àwọn fídíò kan.
Àwọn ọmọ òyìnbó ni o, wọ́n wá ń kọ "How do you say good morning?" Ẹ káàárọ̀. "How do you say good afternoon?" Ẹ káàsán. Wọ́n fi ń kọrin ni o. "How do you say good evening?" Ẹ kúrọ̀lẹ́. "How do you say good night?" Ó dàárọ̀. Báyìí la ṣe ń kíra wa, báyìí la ṣe ń kíra wa. Máa wò pé ńgbà táwọn ọmọ èèbò tán wọ́n ń fò sókè, tán ń jó, tán ń yọ̀, ọ̀dọ̀ wa ní vernacular is highly prohibited. Ọ̀rọ̀ yẹn iṣẹ́ ní bá rò títí tí kò yé mi, and there's what we call extinction. Ibi tá à ń bára wa lọ yìí,
Ìparun èdè.
Ibi tó lágbára ni. Ẹ jẹ́ ká sọ èdè sáwọn ọmọ wa. Ẹ jẹ́ kí ibikíbi tó bá tiẹ̀ lè wà. Ọ̀rẹ́ mi kan, a jọ ń sọ̀rọ̀ kò pẹ́ púpọ̀, wọ́n wà lókè ọ̀yà ẹ̀ ní ìlú òkè òkun. Wọ́n ní pé wọ́n wà ní ibì kan níbi tá à ń pè ní playground, pé bàbá àwọn ọmọ yẹn dẹ̀ fẹ́ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, pé èdè kì í ṣe pé bíyà Yorùbá, èdè Oǹdó tó ti fi ń bá wọn sọ̀rọ̀ nílé, pé èdè yẹn ló sọ sí àwọn ọmọ táwọn fún wọn fi mọ̀ pé ibi tá a wà yìí, ibi ewu ni, ẹ jẹ́ á lọ bóbi wa, tó fi lọ bá àwọn òbí wọn. So ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa, àwa òbí, ẹ jẹ́ ká kọ́, ẹ jẹ́ ká mọ èdè yìí. Kò sí ibi tí mo máa ń fi àwọn ọmọ tí mò ń kọ́, mo máa ń fi wọ́n ṣe ẹ̀yẹ. Mo ní àwọn tó tiẹ̀ jẹ́ pé ńgbà tá a wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tá a bá fẹ́ lọ bá àwọn olùkọ́ pa fẹ́ lọ tọ̀, àkọ́kọ́ ṣe nǹkan tá à ń pè ní rehearsal fún bí ìṣẹ́jú 5. Nígbà tá a bá dé iwájú wọn, àwa kọ́wọ́ sẹ́yìn báyìí, may I be allowed to go to the toilet? Mo ní lónìí, lágbára Ọlọ́run, à ń ṣèbò tó dá geere.
Àbí o.
So that language acquisition, tá a bá ti mọ̀ tó jẹ́ Yorùbá, òun làwa máa fi ṣe ìpìlẹ̀ táwa máa mọ lé lórí. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní èdè wa.
Ẹ ṣeun púpọ̀, àlejò.
Lọ́pọ̀lọpọ̀ Ẹ̀yin èèyàn wa nílé, tó àyájọ́ ọjọ́ àwọn ògo wẹrẹ ó ní à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Àdúrà wa ni pé Ọlọ́run yóò jẹ́ kí wọ́n dàgbà, wọ́n dògbó, àwọn náà yóò di òbí. Bákan náà ni à ń gbà ládùúrà pé àwa tá a jẹ́ òbí, ojúṣe wa lórí àwọn ọmọ wa, Ọlọ́run yóò fún wa ní oore ọ̀fẹ́ àtowó tá a nílò láti fi ṣe, Ọlọ́run yóò pèsè gbogbo rẹ̀ fún wa.
Àmín.
Àti pé nínú àánú Ọlọ́run, Ọlọ́run yóò pa wá mọ́, yóò pa àwọn ọmọ wa mọ́, yóò sì mú kí ìtẹ̀síwájú kó bá orílẹ̀-èdè yìí àti ètò ẹ̀kọ́ wa bákan náà. Ọlọ́run yóò jẹ́ ní ìtẹ̀síwájú, yóò bá gbogbo wọn. Àlejò wa, ẹ ṣeun tí ẹ ti darapọ̀ lórí ètò fún wa lónìí.
Ẹ ṣeun.
Ẹ bá mi dárúkọ yín fáwọn aráàlú.
Orúkọ mi ni Ìyáàfin Mòrónmúbọ̀, ìyàwó Ògúnbọ́nà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀.
Olúwa ṣeun. Ìjọ kan ń bọ̀ tí wọn náà dárúkọ rẹ o.
Ah, Bẹ́ẹ̀ ni.
Àbí? Ẹ mọ̀ pé èmi ni mo máa ń porúkọ rẹ. Nígbà báyà wà sọ pé ìwọ ló ń jẹ́. Ìjọ kan ó wàá pe orúkọ rẹ gangan.
Gangan.
Torí tó sọ pé ìwọ ló ń jẹun, ìyẹn kì í ṣe orúkọ rẹ.
Èmi kọ́ ló ń jẹ, kò sí wàhálà.
Dágbére fáwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ àjẹgbádùn ètò tòní, eléyìí tí a fi orí rẹ̀ sọ àyájọ́ àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè yìí. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, nítorí àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni fẹ́ni ní wòrán ẹni, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, bẹ́ẹ̀ ni ẹnu tiwa ò ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Gbogbo eléyìí tí àlejò wa ti sọ náà ní kẹjẹ ká gùn lé o láti rí wípé gbogbo nǹkan san wá àti wípé gbogbo nǹkan sàn wá. Ẹ ṣeun púpọ̀. Orúkọ tèmi bí ẹ ti mọ̀ ní Olúwaṣeun ọmọ Azan tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la láyọ̀ lápàdé o. Ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Anágbára anágbòrò atọ́ ẹsẹ̀ kùkú bẹ́ẹ̀ ládọ́nà jíjìn, àmọ́ a ò rí jù báyìí lọ. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ free to hear decoders. Bákan náà lẹ́yìn tí ẹ̀ ń ra dátà tí ẹ̀ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ YouTube. Àmọ́ lóore o, òbí tí ẹ ti ń mú owó ọwọ́ yóò ní kan ìsàlẹ̀ àpò. Abudíní tí ó lókun àti tí ọlọ́ṣà, Ọlọ́run yóò máa bù sí fún yín lágbára Èdùà. Bẹ́ẹ̀ ni a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire, àmọ́ a fi àkókò ìpè gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn ilé okòwò àti àwọn ilé ìjọsìn pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ láti wá ṣe onígbọ̀wọ́ nínú abala tó bá wù wọ́n lórí ètò Káàárọ̀ Oòjíire. Bákan náà lẹ lè gbé àwọn ètò yín wá sí iléeṣẹ́ Kaftan Television. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó a ní rí jù báyìí lọ. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.